Bàbá fẹ́ ṣe 30 years anniversary ni o. Bí àwọn ẹgbẹ́ OPC bó ṣe ṣẹ́ǹkì bàbá nìyẹn, ló bá rí bàbá nífàsẹ́. Ẹ̀yin ènìyàn mi, wọ́n rí bàbá nífàsẹ́ o. Ó yani lẹ́nu. A tún ti dé bí a ti ń dé o. Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa yìí náà ni Still on the Matter Yorùbá Nation. Ẹ̀yin ènìyàn mi, ó mà tún ti ṣẹlẹ̀ o. Àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè yọ nípò. Àṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ lò ní, ẹ má gbàgbé pé àwọn kan ti lò ní sẹ́yìn. Ẹ ṣe jẹ́ẹ́jẹ́. Ìròyìn yìí mà ló mú òwe yìí wá o. Ìròyìn tó jẹ́ wípé ó yani lẹ́nu ni. Ìròyìn ha lélẹ́yìí. Breaking news: Gani Adams is expelled from OPC leader after the 30 years anniversary. Ẹ̀yin ènìyàn mi, ẹ rí i pé mo rẹ́rìn-ín. Kí ló pa mí lẹ́rìn-ín? Nítorí ọ̀tọ̀ níbi tọ́lọ́run bá yọ sí. Bàbá fẹ́ ṣe 30 years anniversary ni o. Bí àwọn ẹgbẹ́ OPC bó ṣe ṣẹ́ǹkì bàbá nìyẹn, ló bá rí bàbá nífàsẹ́. Ẹ̀yin ènìyàn mi, wọ́n rí bàbá nífàsẹ́ o. Ó yani lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé torí ọ̀rọ̀ Gani Adams ni wọ́n ṣe pín OPC sí méjì? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Still yet, lẹ́yìn tí wọ́n pín OPC sí méjì yìí náà, Gani Adams ò rí ìkọ̀kọ̀. Kí ló mú wọn pín OPC sí méjì? Bí kò ṣe wípé wọn ò rí iṣẹ́ àti ipa tí Gani Adams ṣe rárá. Ẹ̀yin ènìyàn mi, wọn ò rí iṣẹ́ àti ipa o tí bàbá ṣe ni o. Torí ẹ̀ ló ṣe pín OPC, lọ pín wọn sí méjì. Wọ́n dẹ̀ pín wọn sí méjì yẹn, wọ́n pín wọn sí mẹ́rin, I mean. Ṣe rí ọ̀nà mẹ́rin tí wọ́n pín wọn sí yìí náà, still yet wọ́n ra kòrò ni. Ẹ wo tó, ẹ̀yin ènìyàn mi, ipa mẹ́rin tí wọ́n pín OPC sí rèé o. Àkọ́kọ́, New Dawn; ẹ̀kejì, New Era; ẹ̀kẹta, OPC by Frederick Fasehun; ẹlẹ́ẹ̀kẹrin ní OPC by Gani Adams. Tó àwọn ìran mẹ́rin tí wọ́n pín OPC sí rèé o. Ẹ wá wo níbi tí wọ́n ti rí bàbá nífàsẹ́ rèé. Bàbá jáde, ó lóun fẹ́ ṣe 30 years anniversary tí OPC ti wà. Pẹ́rẹ́ bó ṣe sọ̀rọ̀ pé òun fẹ́ ṣe báyìí, bí àwọn àgbààgbà OPC bó ṣe forí korí nìyẹn o. Ló bá mú ẹlẹ́yà bàbá bọ́ta. Ẹlẹ́yà yìí pọ̀, ẹlẹ́yà yìí pọ̀, ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá rí ń tọ́ fojú bàbá rí pẹ̀lú bó ṣe pín tó, bí bàbá ṣe bọ́ta, wọ́n sọ pé, "Will you shut that mouth?" So ìwọ sọ pé o fẹ́ ṣe 30 years anniversary, 30 years jọ, kí ni achievement yẹ? Wọ́n ní kí ni achievement bàbá nínú 30 years yìí? Ẹ wá wo àwọn tó kọ lẹ́tà sí láti yọ bàbá Gani Adams. Àwọn ààrẹ New Dawn ni o, ìyẹn àwọn olórí New Dawn ló kọ ìwé tó sì fi lé àwọn oníròyìn lọ́wọ́ wípé àwọn jìnnà sí ìpàtẹ ẹlẹ́sìnrìn, ìpàtẹ ẹlẹ́yà, ìpàtẹ òṣì, ìyẹn 30 years anniversary tí wọ́n ní OPC pé. Wọ́n ní àwọn ò bá wọn sí nínú ẹgbẹ́ tí wọ́n kọ orin yìí o. Wọ́n ní kí ni ìpàdé, kí ni ìwúrí ọlọ́jà tó so aago mọ́wọ́, kí ló ń dùn mọ́ bàbá Gani Adams tó ń sọ pé òun fẹ́ ṣe 30 years? Wọ́n ní ẹgbẹ́ tó ń sọ pé ó ti dálẹ̀ fún 30 years, wọ́n ní ẹgbẹ́ tí kò rìn dépò pé ẹgbẹ́ náà fẹ́ rákòrò. Wọ́n náwọn ò rí ìlọsíwájú kankan nínú ẹgbẹ́ yìí. So kí wá ni àwọn fẹ́ celebrate 30 years fún? Wọ́n ní àwọn ò rí nǹkan tó tí ààrẹ Gani Adams ṣe tó wúni lórí bẹ́ẹ̀. Wọ́n ní Gani Adams ó ti dójú ti gbogbo ìran Yorùbá.
Wọ́n ní ó ti fi gbogbo ẹgbẹ́ OPC, ó ti fi wọ́ wọn, ó ti wọ́ wọn nílẹ̀, kò jẹ́ kí wọ́n jámọ́ nǹkan kan lójú àwọn èèyàn mọ́. Nítorí náà wọ́n ní kó fi orí oyè sílẹ̀, kó lọ já ewé agbẹjẹmọ́wọ́. Wípé kí bàbá fi orí oyè sílẹ̀ nítorí pé tí apá ò bá ṣe é sán, èèyàn á máa ka lórí ni. Ẹ̀yin ènìyàn mi, so bàbá tó lóun fẹ́ ṣe 30 years, ẹ wo bọ́lọ́run ṣe ṣẹ̀ǹkì ẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yọ o. Nítorí ìgbà tí wọ́n wá yọ bàbá tán, wọ́n wá gbé bàbá sí àárín lógun ojo. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ lógun ojo? A ní àwa ìran Yorùbá, a ò fẹ́ olójo ènìyàn, a ò fẹ́ adarí olójo, akọ́gun ènìyàn la fẹ́. Kí láàrí dájú pé wọn ò ní yọ bàbá náà nínú ológun ojo náà. Newspaper wípé ìwọ Gani, yéé pera rẹ lóhun tó jẹ́ mọ́ o, wípé a ti expel rẹ. Wọ́n láwọn ti expel bàbá, kó má pe rẹ̀ ní ohun tí ò jẹ́ mọ́. Gani Adams ti kó àwọn ọ̀lẹ́kọ̀yà. Bẹ́ẹ̀ ni, mo gbọ́ pé wọ́n ti kó àwọn ọ̀lẹ́kọ̀yà, ó kó àwọn ọ̀lẹ́kọ̀yà jọ tí a mọ̀ sí Àgbẹ̀kọ̀yà. Ṣe rántí pé kò dá kí èèyàn máa forí gbárí pẹ̀lú èèyàn. Ẹ má ṣe gbàgbé pé Gani Adams, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ló jáde tó ń pariwo wípé, tó ń tako Yorùbá Nation, wípé gbogbo ohun tí wọ́n fi ń pariwo Yorùbá la fẹ́ yìí pé kò nílò ẹ̀, pé a nílò ẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, irú àwọn wèrè wo lọ́lọ́run kùtù sí Àgbẹ̀kọ̀yà yẹn náà? Ẹ sọ fún mi, àwọn tó jẹ́ pé wọn ò lógo already, ọkọ̀ manage wọn now, no wonder Gani Adams ti wá ń sá sí abẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà báyìí. Ibẹ̀ ló ti lọ ń recruit àwọn kọ̀ọ̀kan jáde. Ó ń recruit àwọn Àgbẹ̀kọ̀yà láti fi tako àwọn ẹgbẹ́ OPC, láti fi bá wọn ja ìjà nítorí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Ojú bàbá ti bó o, ó padà bójú bàbá jẹ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi ni. Now, ṣé ní gbogbo nǹkan tó máa ń sọ nígbà yẹn pé 30 million soldiers ló wà lẹ́yìn òun, ẹyẹ ènìyàn mi, àwọn tó wà lẹ́yìn ẹ̀gbọ́n tó 2,000 mọ́, wọ́n ti lọ. Tẹ́ bá ń gbóyà sọ pé ó ti lọ, wọ́n ti lọ. Packaging lásán, packaging edit, packaging lásán ni bàbá dẹ̀ ń lò. Wọ́n ní packaging lásán ni bàbá ń lò. Kò sí nǹkan tó jọ mọ́ o. Ó ti lọ darapọ̀ mọ́ díẹ̀ lára àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn òpònú kankan tí wọ́n mọ̀ pé ó ń lò wọ́n lásán ni. Ó fẹ́ fi wọ́n oppress, ó fẹ́ fi wọ́n ṣèdájọ́, tó jẹ́ pé lẹ́yìn tó bá ti lò wọ́n tán, yóò tún ṣe kíni, yóò tún dà wọ́n nù bí omi ìṣanwọ́, ìyẹn tó bá lò wọ́n tó. Ẹ̀yin ènìyàn mi, ẹ subscribe, share this in as much as possible. Let this video go viral. Let people know that the leader of OPC now is now being expelled. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa òmìnira ara wa la fẹ́ o, a ò fẹ́ nǹkan mìíràn. Ṣẹ́rí gbogbo àwọn adarí burúkú Ọlọ́run tí ń bá wa ṣe é. Gbogbo àwọn tó jẹ́ pé tá a bá gba òmìnira tán, wọ́n máa fẹ́ darapọ̀ mọ́ wa. Àwọn olórí burúkú yìí, àwọn olórí tí wọn ò lè tó ìlú, Ọlọ́run tí ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún wa. Torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìgbà tí gbogbo wa ń pariwo freedom, freedom for olóyè Chief Sunday Igboho, tí à ń pariwo Yorùbá Nation láfẹ́, bàbá ò jáde kó tiẹ̀ support pé gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, a ò gbọ́ pínkín lẹ́nu bàbá. Ṣé wá rí i pé lógun ojo ni bàbá ṣe, a ò gbọ́ pínkín, bàbá ò sọ̀rọ̀ kọ̀ràn bẹ́ẹ̀, ọmọ ẹ̀ tún ń tako Yorùbá Nation ni. Ẹ wo, ẹ subscribe, ẹ share, ẹ like, ẹ jẹ́ kí fídíò yìí go viral, nítorí wípé kí ni? Freedom for olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho, freedom for olóyè Chief Sunday Adéyẹmọ, àti wípé freedom for our own Yorùbá Nation, kọ́ fún wa ní òmìnira wa, òmìnira la fẹ́ o. Ẹ̀yin ènìyàn mi, until this channel next time, à ń fi èyí ṣèdágbére nítorí pé àgbẹ̀ ò ní lu oko títí kó gbàgbé ilé, ilé làbọ̀ sinmi oko ẹ̀dá tó. We using this opportunity to tell you wípé ó dàbọ̀.